Naam, àwa tí a bá ní àwọn àgbàlagbà ńlé lọ́kùnrin àti lóbìnrin. Bismillahir Rahmanir Rahim. Lára tí a bá nílẹ̀ Yorùbá, ìgbà táwa náà ń dàgbà bọ̀, òun náà ni wípé tó bá ti di inú oṣù Rọ́jàb, àwọn àgbàlagbà máa ń gbàwẹ̀. Wọ́n máa ń pe àwẹ̀ kan ní àwẹ̀ arúgbó. So àwọn àgbàlagbà la mọ̀ tó máa ń gbà dáadáa nígbà yẹn. Àwọn ọmọdé mi náà máa ń gbìyànjú láti gbà. So àwọn èèyàn máa ń gbà nígbà pé wọ́n believe wípé ó jẹ́ àwẹ̀ tí ó ní ládá tó special, particularly pé oṣù Rọ́jàb èèyàn lè gbàwẹ̀ torí pé oṣù yẹn oṣù tó special ni. Ó special nítorí pé ó wà nínú àwọn ashhurul hurum, àwọn oṣù mẹ́rin tí Ọlọ́run bá àlékè ọlá sọ pé oṣù àbẹ̀wọ̀ ni wọ́n. Gẹ́gẹ́ bọ́lọ́run bá àlékè ọlá sọ fún wa nínú Kùránì wípé Bismillahir Rahmanir Rahim, inna iddata shuhuri inda Allahi 12 shahran fi kitabillah yawma khalaqa as-samawati wal ard minha arba'atun hurum. So àwọn arba'atun hurum, àwọn oṣù mẹ́rin àbẹ̀wọ̀ ni, àwọn náà ní Dhulqa'da, Dhulhijja, Muharram. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn ló tó tẹ̀léra wọn: Dhulqa'da, Dhulhijja àti Muharram. Rọ́jàb ló ṣe kẹrin wọn, òun dá dúró tiẹ̀, òun jìnnà sí Muharram. So torí ìdí eléyìí ni a fi mọ̀ pé oṣù Rọ́jàb oṣù tó special ni. Àmọ́ kò sí àwẹ̀ kankan tó jẹ́ àwẹ̀ Rọ́jàb, àbí ká sọ wípé Islam ò fi lélẹ̀ fún wa pé ká gba àwẹ̀ Rọ́jàb, ká sọ pé àwẹ̀ Rọ́jàb là ń gbà gẹ́gẹ́ bá a ṣe máa ń gba àwẹ̀ Ramadan. So àwẹ̀ táwọn èèyàn máa ń gbà tí wọ́n sọ pé àwẹ̀ arúgbó, àwẹ̀ arúgbó, àwẹ̀ arúgbó ọ̀hún, kò sí àwẹ̀ kankan nínú Islam tó wà fún arúgbó, àbáwẹ̀ kankan tó wà fún àwọn ọmọ kéékèèké. So ti gbogbo èèyàn nínú Islam pátápátá ló lè gbàwẹ̀. Tá a bá rí arúgbó tó jọ wípé ó ní kápá láti gba àwẹ̀ dáadáa, òun náà lè gbàwẹ̀. So kò wá sí àwẹ̀ tí ń jẹ́ àwẹ̀ arúgbó. Ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith táwọn èèyàn kọ kalẹ̀ nípa pé ẹni tí èèyàn bá gbàwẹ̀ Rọ́jàb, dáadáa báyìí ní ń bẹ fún, tí èèyàn bá gbàwẹ̀ Rọ́jàb, dáadáa báyìí ní ń bẹ fún, irú àwọn hadith yẹn, àwọn hadith tí ò fẹsẹ̀ rinlẹ̀ ni. Àwọn àfáà ti ṣàlàyé pé ọ̀pọ̀lọpọ̀ àwọn hadith wọn kò dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam, àwọn èèyàn ni wọ́n kàn rò ó lórí ara wọn tí wọ́n kọ́ bẹ́ẹ̀. So kò sí nǹkan kan tí ń jẹ́ àwẹ̀ arúgbó nínú Islam tí wọ́n máa ń gbà nínú oṣù Rọ́jàb. Àmọ́ kí wá ní tá a lè ṣe nínú oṣù Rọ́jàb, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé òní ni first of Rọ́jàb, kí ni tá a lè ṣe nínú oṣù Rọ́jàb táwa mẹ́yìí? Ní tó fẹsẹ̀ rinlẹ̀ náà ni wípé nínú oṣù Rọ́jàb o, èèyàn lè gbàwẹ̀ nínú oṣù Rọ́jàb, èèyàn lè gbàwẹ̀ gẹ́gẹ́ bá a ṣe ti máa ń gbàwẹ̀ tẹ́lẹ̀ lọ́jọ́ lásán náà ni. So tá a bá ti bọ́ sínú oṣù Rọ́jàb, ìtumọ̀ rẹ̀ náà ni pé a lè máa gbàwẹ̀ Monday and Thursday gẹ́gẹ́ bá a ṣe máa ń gbà nú àwọn oṣù míì. Àwẹ̀ súnà ni, èèyàn ó sì gbà ládàá rẹ̀. A lè gbàwẹ̀ 13, 14, 15, àwẹ̀ àwọn àwẹ̀ àyámul bid, ọjọ́ tó ṣùpá máa mọ́lẹ̀, 13, 14, 15, gbogbo inú oṣù Islamic lunar month, gẹ́gẹ́ bá a ṣe máa ń gbà láwọn oṣù yòókù náà ni. Bọ̀ kí ẹ̀ràn wá dídì sọ wípé à nínú oṣù Rọ́jàb òun fẹ́ gba gbogbo àwẹ̀ òun kanlẹ̀ ní o, tó bá àwẹ̀ arúgbó ni tàbí àwẹ̀ Rọ́jàb ní, rárá, kò sí àwẹ̀ tí ń jáwẹ̀ Rọ́jàb. Àmọ́ inú oṣù Rọ́jàb, èèyàn lè gba àwẹ̀ nínú oṣù Rọ́jàb gẹ́gẹ́ bá a ṣe máa ń gbà láwọn ọjọ́ lásán, tá gbàwẹ̀ Monday àti Thursday, tá sì gba àwẹ̀ 13, 14, 15. So àbẹ́ni tó wá jẹ́ pé máa ń gbàwẹ̀ ọjọ́ kan tí ó sinmi lọ́jọ́ kan, síyámù Nabiyullahi Daud, tí ó gbàwẹ̀ lọ́jọ́ kan tí ó sinmi lọ́jọ́ kan, tí ó gbàwẹ̀ lọ́jọ́ kan tí ó sinmi lọ́jọ́ kan. So eléyìí wà particularly fáwọn tó jẹ́ àwọn àgbàlagbà wa. Tá bá lágbàlagbà kankan nílé tí wọ́n lágbára dáadáa, tọ́lọ́run sì ṣàlékún àlàáfíà fún wọn, pé ká gbà wọ́n níyànjú kí wọ́n mú agbára wọn nìkan pa á mọ́ títí tí ó fi dínú àwẹ̀ Ramadan, kọ́lọ́n kó sọ àjùgbà náà lọ, káwọn àgbà gbogbo àwẹ̀ Ramadan náà láti bẹ̀rẹ̀ dé parí pẹ̀lú ìyọ̀ǹda lọ́dọ̀ Ọlọ́run Ọba. Àmọ́ àwẹ̀ arúgbó, kò sí àwẹ̀ kankan nínú Islam tó jẹ́ tarúgbó àbẹ́yìí tó jẹ́ tọmọ kékeré. Ìgbìyànjú làwọn bàbá wa ń ṣe nígbà yẹn, kọ́lọ́n kó bá wa ṣàlékún ìgbìyànjú wọn, kó sì máa dùn wọ́n ní ládàá àwọn iṣẹ́ dáadáa tí wọ́n ti ṣe síwájú Ọlọ́run Ọba lódì wọn bí ìmọ̀ wọn bó ṣe mọ. So àmọ́ kò sí àwẹ̀ tí ń jẹ́ àwẹ̀ arúgbó, àmọ́ a lè gbàwẹ̀ nínú oṣù Rọ́jàb gẹ́gẹ́ bá a ṣe máa ń gba àwọn àwẹ̀ tá a máa ń gbà láwọn ọjọ́ lásán náà. Abẹ́lẹ́wọ̀n ọba àlékè ọlá kó ṣàlékún dáadáa fún wa. Assalamu alaikum warahmatullah.